Ó padà sílé bàbá rẹ lónìí, àmọ́ fọkànbalẹ̀, n ó sìn ọ́ débi tẹ́rù ò tí ní bà ọ́ kí n tó padà lẹ́yìn rẹ.
Ẹ ṣeun, bàbá. Aka Kamure, mo jẹ́ ọ̀kan nínú òṣèré orí ìtàgé. Mo ti ya ọ̀pọ̀lọpọ̀ sinimá, Ìlú Ayé, Ojú Àṣebí, Àṣírí Ayé, ó pọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ ní social media lọ́wọ́ ni lórí ọ̀rọ̀ Alhaji Yinka Quadri Ọmọládẹ́gàn, tí àwọn olórí burúkú kan tó jẹ́ pé tán bá ti ń wá followers, wọ́n á máa sọ pé wọ́n á wo star kan sùnsùnsùn, wọ́n á ló ti kú, wọ́n á wo star kan sùnsùn, wọ́n á ló ti kú. Bàbá tó jẹ́ pé ó wà live tí ò sí kankan tó ṣe, bàbá tiwa ní kọ́lọ́n jẹ́ kó pẹ́pẹ́ fún wa sódà ẹ wá ń post ká ó ti kú. Ẹ post Ọ̀gá Bello lójọ́ wo ni, ẹ post Tọ́pẹ́ Adébáyọ̀, ẹ ti post Alhaji Yinka Quadri pọ́n kú. Ah ah, kí la ṣe fún yín? Kí la ṣe fún yín? Ẹgbẹ́ ẹ jẹ́ ká a máa gun àní kúrèwèrèwè.